Kí ni Islam sọ nípa ọ̀rọ̀ rìbá yìí? A sọ fún wa pé haram ni, ṣùgbọ́n ká lè mọ bó ṣe tóbi tó, ẹ wo inú Al-Qur'an al-Karim nínú Suratul Baqara. Gbogbo wa náà ní ká lọ lè wo àwọn àyà yìí láti àyà 275 títí dé 281. Gbogbo mùsùlùmí a ní láti máa àyà yìí dáadáa. Gbogbo mùsùlùmí a ní láti máa àyà yìí dáadáa. 275 títí dé 281 nínú Suratul Baqara. Ẹ jẹ́ kí n pè wá sí àwọn àkíyèsí kọ̀ọ̀kan àbí àwọn àyè kọ̀ọ̀kan nínú àwọn súrà tí àyà tí mo gbé sọ yìí. Ọlọ́run ní alladhina ya'kuluna riba, a'udhu billahi minash shaitani rajim. Alladhina ya'kuluna riba, gbogbo àwọn tó ń jẹ rìbá, la yaqumuna illa kama yaqumu ash-shaytan, kama yaqumu alladhi yatakhabbathu ash-shaytanu minal mas. Tó bá fẹ́ gbé wọn dìde lọ́run, ìgbédìde wọn yóò dẹ̀ gẹ́gẹ́ bí ìgbédìde ẹni tí ṣaitan tó ti rọ́lù, èṣù ti rọ́lù, ni wọ́n ń ṣe bí wèrè. Ìyẹn ni kí gbogbo ẹni tí bá máa ń jẹ rìbá láyé, tó bá di ọjọ́ ìgbéǹde alìkìyàmọ̀, tọ́lọ́run bá gbé gbogbo àwọn èèyàn dìde, tẹ́ ẹ bá ti ráwọn tán bá ti ń ṣe bí wèrè, àwọn tán máa ń jẹ rìbá nìyẹn. Ìgbédìde wọn ìgbédìde wèrè ni, torí pé oríṣiríṣi ìgbédìde òun ló wà lọ́rùn. Ìyẹn nìyẹn. Ẹ rí i pé tó burú nìyẹn. Kán mọ̀yàn léyàn pàtàkì láyé, kó wá di lọ́rùn, gbogbo ayé máa wá rí onírìí wèrè. Ẹ rí i pé kò sí tó bójú mu. Ó túmọ̀ sí pé ìyẹ̀yẹ́ lọ́lọ́run ó ṣe fún gbogbo ẹni tó bá ń ṣe kíni o, tó bá máa ń jẹ rìbá láyé. Ọlọ́run tó ń bá a lọ síwájú, Ọlọ́run ní yamhaqullahu riba wa yurbi sadaqat. Àlùbáríkà ìsìnbi ń tẹ́ ẹ bá fi rìbá ṣe. Rìbá, Ọlọ́run ló máa ń yọ àlùbáríkà rẹ̀ kúrò ní, gẹ́gẹ́ bó ń ṣe máa ń fi àlùbáríkà sí gbogbo ìtọrẹ àánú tí èèyàn bá ṣe. Ọlọ́run tó bọ̀rọ̀ síwájú, ó ní yá ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lódodo, ittaqullaha, ẹ bẹ̀rù Ọlọ́run, wadharu ma baqiya mina riba, gbogbo tó bá kù lọ́wọ́ yín nínú owó èlé àbí tó bá jọmọ́ rìbá, ẹ lọ fi ilẹ̀. In kuntum mu'minin, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́gbọ̀n wọn Ọlọ́run ọba gbọ́, lẹ́gbẹ̀ àlìkìyàmọ̀ gbọ́, lẹ́jẹ́ mùsùlùmí òdodo, gbogbo tí bá ń jọmọ́ rìbá, àfi kẹ́ ẹ jìnnà sí i. Fa in lam taf'alu, Ọlọ́run tẹ́ bá wá lẹ́ẹ̀ní gbọ́, fa'dhanu bi harbin minallah, òun fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ tẹ́kì nótísì ogun òun Ọlọ́run òun ó gbógun jà yín, àtòjíṣẹ́ òun, òun Ọlọ́run ó bá yín jà, àtòjíṣẹ́ òun. Bí Ọlọ́run sì wá bá yín jà, Ọlọ́run ó gbé ogun jà yín. Ẹ̀yin tẹ́ bá lé tẹ́ ẹ ti gbọ́ tẹ́lẹ̀ nígbà ẹ máa jẹ rìbá lọ, Ọlọ́run ó gbé ogun jà yín. Mùsíbà tí ń ṣe ẹlòmíì, rìbá tó ń jẹ ni, àbí tó ti jẹ sẹ́yìn tí ò túbá lórí ẹ̀ ni. Àgbákò tí máa bẹ́lòmíì nínú sẹ̀mí rẹ̀, àbí lára ọmọ ni, àbí lára ará ilé ni, àbí lára dúkìá ni, rìbá ni. Tọ́lọ́n ti ní ẹ tẹ́kì nótìsì fún òun ó ṣe kí ni, òun ó gbógun jà yín. Ó ní fàyín tóbi tún tẹ́ bá wá túbá, falakum ru'usu amwalikum, owó yín, principal tẹ invest síbi rìbá yẹn, òun nìkan ní kẹ́ ẹ gbà, ẹ fi rìbá, ẹ fi ilẹ̀. Ìtọ́lọ́wọ́n bàbá wa sọ ní eléyìí.